Ta-da, ta-da, ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. I'm sure you have been waiting for me. I'm a boy, no nǹkan. Ah, ẹ̀yin ayé, ẹ ṣáà like Solo, ẹ like Amebo. Well, that is what we are kuku for. That is what we live for over here. You know the drill. If you are new, welcome. I hope you stay low. And for the returning fans, thank you for stopping by once again. It's going to be a long show, so I don't want to waste time with the formalities greeting, but you know I love you all. And don't forget, for your advert, your support, your donation, or for any discussion whatsoever, my contact is always down below in the comment section area and also in the description box. Thank you very much once again for joining me once again. Let's dig into this amebo that is ongoing. Oh. So guys, let's dig into, wait, before we dig into this, let's quickly visit Agbo Ibile Solutions. All your herbal remedies for infections, diseases, for gonorrhea, syphilis, or for fertility issue. Agbo Ibile Solutions is the only one that can do it. It's the only one, honestly. Òun nìkan ló lè ṣe é. Àwọn èèyàn kàn ní oyún lọ bí wèrè ni. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi. Àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde. Àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú. Ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé 1 year ni? Is it 2 years? Your menstrual period is not coming again, and you have not yet entered menopause, and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Emo, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving, and it is because of infection. And you've tried all possible blessings. Yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one. Oh, people are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ni o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòńkò, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you need to book for a consultation. Now, let's dig into it. So So a certain voice note came out and followed by some series of updates from a lady, a bitter lady. I'm going to call her a bitter lady. And as you go on with this chat, you know why I call her a bitter lady. Came out to say some things about Olori Mariam Ajibola Ogunwusi, the first queen of Ile-Ife. Whether one fẹ́ wọn kọ̀, Mariam is going nowhere. And me, I am personally, before I get into this lady matter, I'm personally going to appeal to the Olori that Olori Mariam, ẹ dákẹ́, ẹ má sọ anything o. Ṣé ẹ rí Láìdé tó ń ṣe wèrè, ẹ jẹ́ kó máa fẹ́, ẹ jẹ́ kó máa fi, ẹ jẹ́ kó máa fi, Láìdé fẹ́ ṣẹ̀san ni. Do not bother to reply her. In fact, if anybody call you, don't, at this moment in time, Olori, don't pick any call that you don't know. Even your relative, do not pick anybody's call. If anybody is asking you about this lady, just keep saying you don't know what's going on. You don't know, no then nìyẹn. Ẹ má sọ anything, ẹ má dá lóhùn. Ẹ jẹ́ kó máa continue láti máa rant ẹ̀, àwa wà nílé tá máa dá lóhùn. Gbogbo abiyamọ àgbáyé, gbogbo wọn wà nílẹ̀ tí wọ́n máa dá tán máa dá Láìdé Lanre Badmus lóhùn. Do not say anything, just be looking at her. Ẹ jẹ́ kó máa forí máa gbárí kiri, ìtara ló fẹ́ pa, ìlara ló fẹ́ pa. Don't say anything. Just let her be continue to be embarrassing and be disgracing herself. If she thinks she wants to disgrace her, she wants to disgrace that throne. Láìdé, ìwọ ló máa yẹ̀yẹ́ ara ẹ̀ last. Back to Láìdé. She came out with a voice. For those of you that do not know this lady, her name is Laide Lanre Badmus. You can see her picture over here. We heard that she's actually a lawyer. She's educated for that matter. Ó kàwé o. But when it comes to her physique, Láìdé ó ní, tẹ́ bá rí ìdí yẹn, ìdí ẹ̀ tó jẹ́ pé ó ní, she has a very good stature, very good physique. If you see her, tó bá rí ìdí ẹ̀ bàkà, if you see her bakasi, her bakasi is very heavy o. Very, very heavy. You know this actress, this Yoruba act, let me digress a little bit. Ẹ ní choice. You know this Yoruba actress, Omoboti. You know how Omoboti, Bakasi is. That's the same way Laide Bakasi is. But Laide tún wá wọ́ sẹ́gbẹ̀ẹ́. Ó wọ́ sẹ́gbẹ̀ẹ́. I'm trying to investigate whether it is natural or Laide go and do bum bum. I'm beginning to, I went to, but when I saw old, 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 as far back as 2018, 2017, ìdí yẹn wà ńbẹ̀. Ó dà pé ó ní ìdí ni. And she's an indigene of Ibadan, because for her to be contesting for ṣé House of Rep kọ́ ni, of Ibadan North constituency, so she's definitely, definitely an indigene of Ibadan, and she's in an APC party APC. Yeah, she's contesting for the Federal House of Representative member, Ibadan North West and South West Federal Constituency. That is the Laide Lanre Badmus. They say she's a lawyer, and that is who she is. Before this viral note, she's the one that posted this viral voice note out, and she made a lot of series of updates on her WhatsApp status that people on her WhatsApp cropped, and they decided to fluctuate on the internet for us bonus like this to dig into it. Now, before I play that virus, I mean the viral voice note, in case you do not know, some days back, this lady paid some bloggers to bring out a video of her where she was talking. Let me quickly play that. Let me quickly play that. Then we now get into exactly what is paining Mariam. I mean, exactly what is paining this Lanre, this Laide, Sister Laide. Nǹkan tó ń dun Sister Laide yìí gangan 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 tó fi ń ta sí Olórí Mariam, àwa ṣẹ̀ṣẹ̀ wá discuss ẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́. As at this year, I think she celebrated her 41 birthday.
This morning, so many calls, text messages, DMs, and I was wondering what could be the problem then.
It's a lie o. This was some day, I think it's like 4 or 5 days back o.
I checked some of the links that were sent to my DMs and I saw that there's this post about me and some other ladies that are supposed to be Ooni of Ife's new queens. No, there's nothing like that. I was
There is no post anywhere on the internet about one Laide Badmus, one Laide Lanre Badmus becoming one of the queens or incoming queens of the Ooni of Ife. There is no post anywhere.
surprised because, yeah, I've known Kabiyesi for a very long time before he became a king. Then he was like a big brother to me. And of course, and ever since he became a king, he became my royal father. He's been there for me. He has really contributed to my business. He has contributed to my personal life. He has done a whole lot of things for me. He's been a wonderful father. Kabiyesi is being a wonderful father to me.
Let me play that again. This is the same lady. That viral voice note that you people all had. Before that viral, this is the same lady that is going to talk in that viral voice note tí gbogbo yín gbọ́ o. Voice note tí gbogbo yín gbọ́ tó káàkiri yẹn. Ẹni tó ń sọ̀rọ̀ yìí, òun ni the same person tó ń sọ̀rọ̀ nínú viral voice note yẹn o. Eléyìí tí mo play yìí, eléyìí bíi 5 days ago àbí 4, 5 days ago, òun leléyìí jáde o. Lẹ́ni tó ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn o. Ẹ jẹ́ ká tuntun gbọ́.
Messages, DMs, and I was wondering what could be the problem. Then I checked some of the links that were sent to my DMs and I saw that there's this post about me and some other ladies that are supposed to be Ooni of Ife's new queens. No, there's nothing like that. I was surprised because, yeah, I've known Kabiyesi for a very long time before he became a king. Then he was like a big brother to me.
He's a big brother to you.
And
She claimed to have known Kabiyesi before Kabiyesi became a king. Ẹ máa gbọ́ point yẹn, mo fẹ́ kẹ́ máa kọ àwọn point yẹn sílẹ̀ o. Point down those points. She claimed to have known Kabiyesi before he became a king, that he was then a big brother to her.
of course, and ever since he became a king, he became my royal father.
So ever since Kabiyesi became a king, you know, before he became a king, he was a big brother to her. When he became a king, so obviously Baba will become a father to everybody. So hence the title changing to royal father.
He's been there for me. He has really contributed to my business. He has contributed to my personal life. He has done a wholelot of things for me.
Tátìmí tátìmí.
He's been a wonderful father. Kabiyesi is being a wonderful father.
Father. Ẹ dẹ̀ ń jinra yín, ó dẹ̀ ń jìn.
This is the voice.
That is the voice of that same lady that came out in that viral voice note. Ṣé ti gbọ́ nǹkan tó sọ ní ibẹ̀ yẹn? Ṣé bóyá deny? That's the same lady that denied everything o. Now, suddenly, that same lady that denied Baba is coming out now. Ẹ jẹ́ á gbọ́.
Hello, ṣàlàáfíà la bá yín o, ṣé dáadáa lẹ wà o? Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, oníṣòwò yín. Ọmọọba Oyíndàmọ́lá lorúkọ tèmi, aláṣẹ àti olùdarí Timas Place pẹ̀lú Tima House of Gold and Logistics. Níbi tí a ti ń ta gold, tí a ti ń taṣọ, tí a ti ń ta bàtà, tí a ti ń ta oríṣiríṣi nǹkan tó ń mú obìnrin dára láwùjọ. Ṣé branded glass lẹ fẹ́? Ó wà níbí báyìí, àwọn branded glass bíi Gucci, bíi Versace, bíi LV, ṣáà ti mọ̀, ó wà ní Timas Place. Ṣé gold kan lẹ̀yin rí tẹ́ rò wípé ó ti tóbi jù, ṣùgbọ́n tẹ́yin fẹ́ grams tí kò tó yẹn? Ẹ kàn sí Timas Place, a máa fún yín ní exact grams tẹ́ fẹ́, a máa gbé jáde fún yín. Àwọn luxury abayas ń kọ́, ó pọ̀ níbí báyìí, ẹ pè wá. Kò síbi táwọn luxury abayas wa ò lọ. Wọ́n lọ church, wọ́n lọ mosque, wọ́n ṣèyàwó, wọ́n ṣe birthday. Àwọn ready to wear laces wa ń kọ́, àǹkárá ń kọ́, gbogbo ẹ̀ ló wà ní Timas Place. Bá ṣe fẹ́ sí la ṣe máa fún yín. Ṣé fẹ́ ṣèyàwó fọ́mọ ni? Ṣé fẹ́ ṣèkómọ ni? Ẹ kàn sí Timas Place. Láti aṣọ ọrùn yín dé gold ọrùn yín dé bàtà ẹsẹ̀ yín, we got you all covered. Mo tún wá fi àsìkò yìí sọ fún àwọn olólùfẹ́ wa tó máa ń sọ wípé àwọn ò láǹfààní gold lásìkò yìí. Níléeṣẹ́ Timas Place àti ní Brazilian jewelries.
Àwọn Brazilian jewelries yìí yàtọ̀ sí Brazilian jewelries tẹ́tí mọ́ o. Ẹ yẹ kẹ́ mọ̀ pé èmi tí màmí kì í fún yín ní òfo. Nǹkan tá bá dẹ̀ gbé wá fún yín, confam ni. Brazilian set táwa wá ń san pẹ̀ yìí, a máa fún yín ní guarantee ọdún 2 kẹ́ ẹ fi mọ bó ṣe rí. So Brazilian set tó bá guarantee wá, ó yẹ kẹ́ ti pé kò bá ṣàdé. Nítorí náà ńkọ́, bó lẹ lè ti wá kàn sí wa, àbí bó lẹ lè ti rí àwọn design wa ta ní yìí, kẹ́ má bàa lè máa pè wá pé ẹ bá wa send design, ẹ bá wa send design. Ẹ̀yin kàn bá wa ṣeré lọ sórí website wa, kẹ́ lọ wo oríṣiríṣi nǹkan ta níbẹ̀. Address to our website is www.timasplace.com. Ẹ pè wá, ẹ kàn béèrè fún àdírẹ́sì wa lásán, a máa fún yín. Ẹ lọ sórí TikTok náà, a wà ń bẹ̀, à ń tajà ń bẹ̀ náà lórí Queen Tima 01, ìyẹn lórí TikTok. Ẹ bá wa lọ sórí Instagram @timasplace, timas_place, a wà ń bẹ̀ náà, a máa dá yín lóhùn. A dúpẹ́ gan-an, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, tẹ́ ń pè wá, tẹ́ ń bá wa rajà látorí advert yìí, ẹ ṣé gan-an o. A dúpẹ́ o, a mọ̀ ọ́ lóore o. Gbogbo nǹkan tẹ́ rà nílé iṣẹ́ Timas Place pátápátá, wọn ò ní fi mọ̀ yín nínú àgbàrá ẹ̀jẹ̀ o. Ṣáṣọ lẹ rà ni, ṣé gold lẹ rà ni, ṣé bàtà lẹ rà ni, ṣé àwọn scarf wa yìí lẹ rà ni? Inshallah, wọn ò ní fi sìnkú yín láìpẹ́. Ẹ ṣé gan, a dúpẹ́, a mọ̀ ọ́ lóore o. Timas Place, golden taste of quality. Thank you.
Claim that she's not part of the incoming queens nor part of the queens in the palace. And then she claimed to have known Baba before he became a king, that he was a big brother to her. And when he became a king, he was a royal father, a father figure to her, that he helps and he has contributed a lot to her success or to her business or to whatever occupation in which she found herself doing.
Good afternoon, Kabiyesi. I saw this month my status update that you forwarded to me. Yes, Baba, I'm sorry, without due respect, I don't have a regret. Pé Ọlọ́run ò ní fìyà jẹ Mariam yẹn rọ ni. Àfi tí ò bá fi àbòsí sí ìrìn àjò ẹ̀. Yes. Ó ṣe é ṣe fún torí pé Ọlọ́run lọ́wọ́ sí fún ni.
Ìgbà tó ní pé èèyàn ṣe ó ṣe é ṣe fún ni nítorí pé Ọlọ́run ní ọwọ́ sí ni. Ó dẹ̀ tún claim pé, you see, she kept on contradicting herself. She kept on going back and forth to be contradicting herself. She has been updating. You will know that this particular voice note is not recent. Ẹ mọ̀ pé voice note yìí o kò recent rárá. Ó mọ̀ ọmọ post ẹ̀ jáde nísìnyí ni. And I will tell you where you will know that the voice note is not recent.
Àwọn tó ń rán, tó ń rojọ́ mi fún, tó ń rán sí mi, tó ń jíṣẹ́, àwọn náà ni wọ́n ń jíṣẹ́ padà. And for me to put something up my status is because I know that the world people will see it. So I'm sending it back to her.
You are putting status. You claim to call somebody your royal father. You claim to have known this man before he became a king. He was a big brother to you. And he became a king. The most important throne in the whole of Karo Ojire. You claimed he has become your royal father. And then the same person is his wife tó ṣẹ̀ fẹ́. Even if you have whatever issue or o ti mọ ìyàwó tó fẹ́ rí tẹ́lẹ̀ àbó mọ̀ rí tẹ́lẹ̀, ó ṣe gbá, ó ṣàgbọ̀n. The same person, ìyàwó ẹ̀ náà ló wá ń sọ̀rọ̀ báyìí o. Ẹ máa gbọ́ o. Sister Laide, Laide Lanre Badmus, welcome to Egypt.
She is a coward, she's a hypocrite. Òun máa ń tẹnu bọlẹ̀ ní chọ́chọ́, òun máa ń
Ìwọ ò mọ̀ pé wọ́n gan fúnra rẹ̀ Laide, this Laide want to become a queen by force by fire. Ẹni tó ń sọ̀rọ̀ sí Mariam yìí, òun gan ó ti bẹ̀rẹ̀ sí ní wọ aṣọ white káàkiri. Tátìmí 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 tátìmí. She wants to die on Onirisha's neck, thinking Baba will marry her. Think this same person came out few days on her status o, on her Instagram o, and said she's a lover girl. She's a lover girl. She can never do polygamy. She's a monogamy type of girl. She can never do polygamy. She's this and that and that and that.
Ìyẹn Láìdé Lanre Badmus, so she has deleted all those ones. I wonder why she deleted all those ones. Sister Láìdé, ẹ má bínú o, are you the type of woman that will say something and then they will pack it up later? Ìwọ ló máa sọ̀rọ̀ kalẹ̀, wàá tún kó jẹ padà, wàá tún kó nǹkan tó bá jẹ, wàá tún kó jẹ, wàá tún kó mi. Ẹni ìwọ tó sọ pé Mariam wípé she said Mariam máa ń tẹnu bọlẹ̀ kiri ni. Ah, Láìdé, ó ti gbàgbé ní palace ni. Ìwọ gángan ló ń tẹnu bọlẹ̀ kiri jù.
Alábòsí ni, she's a pretentious human being. Yes. Woman pretend to be good to the world. But nǹkan tó máa máa ṣe lẹ́yìn. That's why I call her snake. I don't have a problem with
Everybody does that. Even you, Larry, that you are talking, you pretend what you are preaching is not what you are doing. Can you imagine? Pot calling somebody what you are preaching, what you are claiming someone is doing, you are also guilty of the same thing.
Trust me. The only thing tí Mariam lè gbà, tó lè achieve, tó lè dùn mí láyé òun ni kó fẹ́ Ọ̀nẹ́rìṣà. Ó tán, kí ló tún kù, kí ló fẹ́ gbà, kí ló fẹ́ fi ṣe, kí ló fẹ́ ṣe fún mi?
Ó dẹ̀ ti fẹ́. Ó máa dùn, ó dùn ẹ́ náà. Ipò tí ẹ fẹ́ onírìṣà yẹn, Mariam Láìdé, tí kò bá dùn ẹ́, ò ní ríru rárá. If you are not pained and bitter, you will not do all these things you are doing. It really shows that ó dùn ẹ́ wọnú ẹ̀ gangan. And you do not, the fact that you don't even have problem with the rest olórí, but it is only that Mariam that you had issue with. Ó tí sàn kan tó wà ń bẹ̀.
Ẹ̀yìn mi ló ti lè máa dún. Ẹ ṣèbó fowó ra ọkọ ni, Ọlọ́run ló fún ṣe. Torí pé ó wà ní àkọọ́lẹ̀ kó máa fẹ́ Ọ̀ọ̀ni ni. If not, kó tiẹ̀ gbé private jet fún Ọ̀ọ̀ni, kò ní rí fẹ́. Ẹ̀sùn kó máa yan fanda, òun nìyá olówó lólówó ló fowó rọkọ.
Ẹni tó sọ wípé kò sówó lọ́wọ́ ẹ̀, pé secretary lásán ni. I'm going to read where she said all that o. She kept on contradicting herself. Oní Mariam fowó roko, ó fowó rọkọ fẹ́. Láìdé, if e easy, you sef run am now. Ìwọ gan fẹ́ fowó fẹ́ bàbá. Ìwọ gan ọmọ bí ìwọ gan. This Láìdé will come to the palace and be spending money and be throwing money up and down. This Láìdé. Mariam has not come to the palace proud to Baba marrying her now. Ìgbà wo ni bàbá mọ Mariam? You claim to have known Baba way way before he became a king. That is why the thing is paining you. Gangan gangan ló ṣe ń dùn ẹ́ nínú ara.
Àìmọye àwọn obìnrin náà tó yẹ pé ọkùnrin fi owó wọn ó fi fẹ́ wọn ni.
Same ìwọ náà fẹ́, ìwọ náà the same thing náà ni ìwọ náà, Láìdé.
Ẹ̀sùn
The same thing náà ni ìwọ náà. But tí o kò kí n ṣe obìnrin tó lè gbé sílé ni bàbá ò ṣe gbé ẹ sílé. Ìwọ fẹ́ fẹ́ bàbá by force by fire ni bàbá ò ní ẹ fẹ́. Bàbá ò tiẹ̀ wo side ẹ rárá. Because you are like a sister to him.
kò ń ṣe big deal. Ẹ ń brag, òun ra òun ṣí supermarket fún yín in your name, ó wà lára agreement tẹjọ ní whatever.
Can you imagine? Look at the way you are. Just imagine. Look at how this lady is want to be disgracing our king. Láìdé ò lẹ́kọ̀ọ́, mi ò rò pé wọ́n kọ́ ẹ nílé, mo má bínú. Láìdé Lanre Badmus. Ò ní ẹ̀kọ́. This woman is somebody that has no ẹ̀kọ́, that has no home training. Look at the way he's talking to odidi odidi olórí gbogbo aládé. Saying a woman is building a supermarket for the same woman you say has no one naira, that she's in debt up and down, that she's even expecting Baba to come and pay her debt. Is the same woman you are saying is building a supermarket. Láti gbà wo ni wọ́n gbogbo ẹ̀yin ọmọ Ifẹ̀, àti gbà wo ni wọ́n ti ń kọ́ supermarket yẹn? Láti gbà wo? Ìyẹn ilẹ̀ tí bàbá tí tó ti wà kí nǹkan tó ti ń kọ́ kí bàbá tó jẹ ọba. Ah, Láńre Láńre Láìdé Badmus, bẹ̀rù Ọlọ́run.
Ìbówó táwọn àlè ẹ̀ náà ń fún ni. Ṣó faithful sí yín ni?
Ìwọ gan ò faithful, Láìdé. Ìwọ gan fẹ́ jẹ́ ń bẹ̀. Ìwọ gan ready àti máa ná bó ṣe claim pé Mariam náwó àwọn àlè yẹ. Ìwọ gan ready àti ná owó àwọn àlè tìwọ́ gan. Wọn ò gbà ní.
I know there's nothing I can say that you believe. It's always them against me. I'm used to it. There's no problem. But like I said, time will tell, Baba.
She said it's always them against me. Who are the them? Which them gangan are you referring to, Láìdé?
Time will tell. But Kí Mariam kó fi àbòsí sílẹ̀, alábòsí, she's a pretender, èèyàn burúkú
If she is an alábòsí, ìgbà tó ti dénú palace wa kò ṣàbòsí mọ́ Láìdé. Tó bá jẹ́ pé alábòsí ni Mariam tẹ́lẹ̀, gbéborùn gan lèmi, àmẹ̀bọ gan lèmi. Ìgbà tó dẹ̀ ti fẹ́ wa, Mariam ò ń ṣe alábòsí mọ́. Ìwọ gangan ni kó lọ gbé àbòsí sílẹ̀.
ní bíní. She should stop pretending to be good. Alábòsí ni.
She is not pretending to be good. She has not ever come out to say I am good. Abi is any somebody look for the video for me if there's anywhere Olori Mariam Ajibola has ever come out to say I am a good person? No, please let us have it. Let us hear it. If there's anywhere tí Mariam ti ṣe àbòsí Sister Láìdé, ẹ jọ̀ọ́ bá wa gbé síta. Gbogbo abiyamọ àgbáyé ló ń béèrè lọ́wọ́ yín o. Ibi tó bá ti ṣàbòsí yín, ẹ gbé síta, jẹ́ ká gbọ́ ọ. Don't just be laying allegation without bringing concrete evidence. Ṣé rò pé mùmú làwa tá a wà lórí social media ni? Nǹkan tó bá rà ní ọwọ́ ẹ̀ tó sanwó fún ẹni kó o bọ́ta kó o sọ gangan nǹkan tó ṣẹlẹ̀ gangan ni kó o sọ.
Wedding náà fẹ́ ṣe, ṣùgbọ́n ní pé àwọn làwọn ná gbogbo
Alábòsí ni ọkọ ẹ̀ dẹ̀ like ẹ̀ bẹ́ẹ̀, ó fẹ́ pẹ̀lú àbòsí ẹ̀ ni. How is that your headache? To be going to the husband to go and be telling the husband that your wife is alábòsí, is it not only a jealous person that will do that? Is it not a jealous woman that want that man that will go to the man to go and be bad mouthing the wife to the man? Is it not a jealous person, and the person will still bring it out to the whole world? Is it not a jealous person that will do that?
pé sọ pé ẹran nìkan lè filẹ̀. Àwọn náà ṣe ẹ ń fowó rọkọ ni. That's
Ẹ ó fowó rọkọ ni tí wọn náà ìwọ gan Láìdé lọ fowó rọkọ now. If e easy, go run am now. Mariam fowó rọkọ ni Láìdé. If e easy, you sef carry your money go run am. That's it. You do not want, you claim that you do not want something. Meanwhile, you are beefing the person that wants it.
problem. Àwọn obìnrin kan wà tó yẹ pé ọkùnrin will do everything láti fẹ́ wọn. Obìnrin àwọn ará àṣà àwọn obìnrin tó yẹ pé ọkùnrin will spend the whole world láti fi wọ́n ṣèyàwó.
But wọn ò ní gbà.
So it's not about anything. So ó wù ú ni. Òun ló máa
So wọ́n fún ọ́nà owó léwọ̀ lórí, wọ́n fi gbogbo ẹ̀ entice wọn pé kò fẹ́ wọn, ò fẹ́ wọn. Ṣùgbọ́n ẹlòmíì nísìnyí òun náà owó tiẹ̀ láti fi entice ẹni náà pé wá fẹ́ mi, ọkùnrin yẹn kúkú lọ fẹ́ yẹn. Sister Laide, can you say that you are not making any sense? I'm not sure that you even sit down to reason this voice note before you bring it out. You think you want to shame Mariam? You think you want to shame this person? If you respect this man that you call that you claim to have feelings for, or you claim to have something with, because it's only a jealous person that will be doing what you are doing. You will not rubbish yourself to this. In fact, look at how you stoop yourself so low. Look at how you are rubbing mud on yourself. Nítorí ọkùnrin. Imagine. You are disgracing yourself all over with your status, with all your career, with all everything that you have labored for. Look at how you are rubbishing it all because of nítorí oko. You should be ashamed. Irú àwọn obìnrin bẹ́ẹ̀ ló yẹ kí ó yẹ kẹ́ máa fọwọ́ dojú báyìí ni. Tó bá fi ipò fẹ́ rubbish throne yẹn, ó kàn máa yẹ̀yẹ́ ara ẹni. Because jẹ́jẹ́ ni throne jókòó sí. Kò dá, kò dá. Èèyàn burúkú ni. He's not a good man. He's not a good man. He's a polygamist. He's not a good man. He's a polygamist. He's a user. He's a gba. He's a agbo. Yet all of you want to enter the place. Yet all of you want to die there. Yet all of you will not let go. Yet all of you are so obsessed with him. Bọ̀kẹ́ má pàrọ̀ tẹ́ ẹ bá rí kábíyèsí is a handsome man o. Is ẹ gbàgbé o. Gbogbo wọn fẹ́ kú sí àwọn tó ti lọ́gán, wọ́n sì ṣe ojú wọn sì wà níbẹ̀. Yet he's not a good man.
Oh, shebi she's the one that is impressing you. She's the one that is getting all so that she can buy your love, so that she can be a queen, so that she can be a yellow. So everybody.
And so how is that not paining you? How is that paining you? If she's trying to impress her husband, she's trying to win his love, she's trying to do everything. There are a lot of women that approach men. We are in the 21st century. Àmọye obìnrin èmi ló ń tò sópi ọkùnrin èmi.
Tí wọ́n dẹ̀ gbéra wọn sílé, tí marriage yẹn dẹ̀ work till eternity, tí ò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Láìdé, go and sit down, go and take several seats.
And love her. Ẹ òun ló ní wàhálà. Èmi ṣáà kọ́ máa bá
Ìwọ ló ní wàhálà ní sórí, ìwọ ló ń sunkún kiri. Láìdé, you are the one crying up and down now. You are the one ranting. Look at you ranting. You claim Mariam ló ní wàhálà. Mariam tó ní wàhálà ò rant kiri. Ìwọ ló ń rant báyìí, ìwọ ló ń fẹnu ṣọlẹ̀ kiri, ìwọ ló ń ṣàbòsí Mariam kiri báyìí, ló ń ṣonú. Ó ṣàbòsí ẹ̀ títí, ó tún lọ ṣàbòsí ẹ̀ lọ́dọ̀ ọkọ ẹ̀, ó tún wá gbé e síta, ó tún wá gbàbòsí yẹn síta, ó tún ṣòpẹ́ alábòsí gan ni wọ́n gan. Òbí tó tún ṣẹnu sílẹ̀. Look at the way you are ranting up and down lórí issue tó fi ìpòkò òde. Ó sọ pé nǹkan ò dùn ẹ́, ó dẹ̀ ń rant báyìí. You are ranting, ranting, rantata.
sí ẹ̀. So she has achieved it. She's a queen.
She is.
Congratulations to her.
Yes, she is a queen.
Kò sí bí èèyàn ṣe lè pretend tó láyé, àṣírí ẹ̀ máa tú.
Kò ever jáde kó sọ fún wa wípé òun perfect, pé òun ò kí ń ṣe kinní.
Time
Let her be pretending. We like her like that. Leave her alone. If you are not a polygamy, do not come for our king. Is a Mariam is a polygamy. The husband she wants to marry is a polygamy. It is a known fact.
will tell. Yes, time will tell. I did not put those things there for people not. I put it there because I want people to see
Because you do not be, yet you claimed to have respect for this man, yet you are bringing this out about his wife. You have been an enemy to Kabiyesi from day one.
And I want them to get back to her. Yes,
Nobody's going to get back to her. Like everybody's getting back to you. That is where you miss it. Olori Mariam Ajibola is the queen. Nobody is going to get back. She's even a Muslim, for crying out loud. There's no Muslim that polygamy will be new to. There is no Muslim tí pé ọkọ fẹ́yàwó lé ló máa new sí i, kò new sí i. So go and take several seats. Kó lọ wábì kan jókòó sí. Ẹ gbogbo àwọn ìyàwó tí bàbá ń fa, àwọn tó ti wà pẹ̀lú bàbá ni, kò ṣe pé àná ni bàbá pàdé wọn, which Mariam is aware. She's a queen. So tí wọ́n bá like polygamy, àwọn tó like ẹ ò dẹ̀ fi wọ́n sílẹ̀.
Tó wà ní status mi tọmọ ìtàwọn náà ló jẹ́ kí n mọ ọjọ́ tẹ́ lọ tán lọ tọrọ ẹ̀ fún yín ní February.
Ṣe ti gbọ́ gbà tí mo sọ jáde pé wọ́n ti tọrọ ẹ̀ láti February, when they went for the introduction, when I said it that February, you always say it's a lie. Ṣé bẹ́ẹ̀ títí gbọ́ báyìí? Ṣé bẹ́ẹ̀ ti gbọ́ pé wọ́n ti lọ tọrọ ẹ̀ láti February? The same way tán ti tọrọ Ashley láti two before kan tó fẹ́ Olórí Naomi. But today is not the talk of that one.
Náà lọ jẹ́ kí n mọ̀ pé ẹ ṣe right fún ní September. Àwọn náà lọ jẹ́ kí n mọ̀ every
You see, you are even keeping tabs on baba gbéborùn amẹ̀bọ. Òun claim pé èèyàn kan alábòsí, òun tẹnubọlẹ̀, wọ́n gan tẹnubọlẹ̀, òun stalk kábíyèsí. You are stalking kábíyèsí. It is the people that you are bribing to, that you are spending money on, that is telling you what's going on.
So gbogbo wa báyìí la wà surrounded with
So it shows that if you claim to be close to Baba, for Baba not to even tell you pé àwọn fẹ́ lọ fẹ́ Mariam, á jẹ́ wípé ẹ̀yin méjèèjì gan ẹ̀ ń ṣe ọlọ́rọ̀. You are the one that want to marry. She has started going to go and be wearing white up and down. Gbogbo wọn fẹ́ ṣàfẹ́ di olórí by force. Gbogbo wọn ṣàfẹ́ kú sọ́run onírìṣà. Gbogbo yẹn ṣàfẹ́ kú sọ́run ẹni ìtàn. Kí ló dé? Ẹ̀dẹ̀ ṣàánú ọmọ òkú ọ̀run. Kí ló ṣẹlẹ̀ náà? Ẹ ṣáà máa pa bàbá fún wa kẹ́ ẹ kó bó ṣe ń ṣe yín sọ̀hún.
enemies. Yes, that's what the world is all about. Thank you, Baba.
After she said this, then series of write up, let me read it, started coming out. Let me start from here. She said, "The people telling you about me don't know anything again except what I post here for the world to see. Now them tell me your mommy's name too, 'cause you asked for my mom and my siblings' info 3 weeks ago. Why we Olori Mariam? You claim not to know Mariam from anywhere.
You claim not to be a friend. This is not a matter of ọ̀rẹ́ làwọn méjèèjì. Bóyá òun ló wá introduce Mariam sí kábíyèsí, then Mariam wá lọ gbẹ̀yìn fẹ́ kábíyèsí. This is not the case according to Laide Badmus. Because if that is the case, there's no way you will not know your friend's mother's name or sibling's name in the first place. I guess you were wondering why I have such hold on him despite your own juju. It's only somebody that is doing juju that will recognize who is doing juju to. Láìdé, you claim pé juju ni Mariam ṣe. Ìwọ gan ṣe bí ìwọ gan ṣògùn. Ọlọ́run ṣe ámì sí tí Mariam bá ṣògùn tó bá jẹ́ fún Ọlọ́run fi ámì sí ni lọ́ ṣe títí ẹ. Àbí ṣóyáwó lọ́wọ́ ẹ̀ ṣògùn ni lọ́ ṣe títí ẹ náà. Ìwọ náà lówó lọ́wọ́ Láìdé, ìwọ náà lọ ṣògùn tiẹ̀. You have such a hold on him despite your own juju. My dear, leave me and enjoy your co-wives. Stop cheating on him. Buy Viagra for him. Aṣẹ́wó, sha don't kill him for me. Biko, can you imagine? You claim not to have anything with this man. Ṣé máa ṣe pé Láìdé, this sister Láìdé, àbí àǹtí Láìdé? Ọláìdé sọ pépà dówó iná ràn, ọkọ̀ bọ̀ tí ọkọ̀ ọbẹ̀ ẹrú iná ràn gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Mo ń kọrin wá, ẹ má bínú pé mo digress. Àǹtí Láìdé Damsel àbí Láìdé Badmus, this lady is 2 a.m. be updating status lórí ìyàwó oníyàwó. She claim wípé she is cheating on kábíyèsí. Ṣé odidi ìyàwó onírìṣà máa cheat? Ọkùnrin tó bá gorí ẹ̀gọ́ oko ibi oko ẹ̀ máa rọ síbẹ̀. Fear no go even catch the kind man wey go say ẹni tó sì wà nílé onírìṣà o, tí ò ṣe pé bóyá ó ti kúrò nílé onírìṣà o, ẹni tó sì wà nílé onírìṣà o, ọkùnrin kan wá náà fẹ́ gun orí ẹ̀. Ayé yìí o, odidi onírìṣà ló níyàn kan ló ń ṣoògùn sí. Imagine, ẹ wá tiẹ̀ wá sọ kábíyèsí náà di igbá kò, ẹ wá sọ bàbá di pure water. Tẹ́lẹ̀ pé odidi onírìṣà nìyẹn kó fẹ́ lọ máa ṣoògùn náà, fẹ́ lọ máa pé orí ẹ̀ níbì kan ló dẹ̀ máa jẹ́ kó lórúkọ babaláwo tó máa ṣoògùn tẹ́ máa débẹ̀ tẹ́ máa nẹ́fẹ́ ṣoògùn sí onírìṣà táwa ní rí ẹ mówó wá kóun lè ṣe é. Ẹjọ́ yín wá ní bàbá, you are falling my hand o. Ìbẹ̀rẹ̀ ti rí àwọn immature set of woman yìí, ìbẹ̀rẹ̀ ti rìn pàdé àwọn eléyìí tó bá rí èèyàn tó bá rí Láìdé àárò pé big girl kan ni. Imagine, immature set of women, shameless, shameless. You are claiming that she should buy Viagra for him. How did you know he needed Viagra? Báwo ló ṣe mọ̀? Tó bá ṣe bẹ̀, tó bá ṣe rí, you say baba is your royal father, your daddy, daddy mi, daddy mi, brother mi, daddy mi, daughter mi, daddy mi, daddy daughter, daughter daddy. Wọ́n ṣe máa fi máa kó yín lómi ọbẹ̀ lọ́nà yẹn. Daddy mi, daddy mi, especially àwọn tí Wàsíù, my daddy, my daughter. Irọ́ ni wọ́n ń dóra wọn o. Wọ́n ń do, wọ́n ń do, wọ́n ń do. Tí girlfriend ẹ bá ti ń pèèyàn kan ní my dad, that's my dad, irọ́ ló ń pa o. Tó ń ṣe biological father ẹ̀, wò dáadáa, ó possible kan máa jìnra wọn. Fact lẹ́gbọ́n yẹn. You should go and buy Viagra. Okay, so you are trying to tell us that there is something going on with Kábíyèsí Wiwi. You are trying to tell us that there is something going on with Kábíyèsí's banana be is not working, that he needed Viagra. Is that what you are telling us? And you claim that it's your spiritual, be it's your royal father. So if you have not had something with Kábíyèsí, how would you know he needed Viagra in the first place? Yet you want to die there. So you are telling us pé kí ni bàbá ò ṣiṣẹ́? Yet gbogbo àwọn obìnrin tí bàbá ń fẹ́ yẹn, gbogbo wọn dẹ̀ fẹ́ kú síbẹ̀. Nǹkan yìí ò dẹ̀ ṣiṣẹ́. Láìdé, stop embarrassing yourself. So omi ní wípé nǹkan ọmọkùnrin bàbá ò ṣiṣẹ́. Yet gbogbo yín ẹ fẹ́ kú síbẹ̀, ẹ fẹ́ kú sọ́run ọlá ẹni ìtàn. Ẹ fẹ́ kú sí ọ̀dọ̀ ayẹyẹ, ẹ fẹ́ kú sí palace wa. Ẹ dẹ̀ claim pé nǹkan ẹ̀, because who uses Viagra? Ṣebí ẹni tí nǹkan ọmọkùnrin ò bá ṣiṣẹ́ ni. So nǹkan ọmọkùnrin ò ṣiṣẹ́, ó dẹ̀ tí wá sọ wípé ṣáà don't kill him for you. Yet his wee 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 is not working. Yet you are telling another woman not to kill him for you. Yet his kidney is not working. Yet you don't want him to die.
You can see that this lady is just, she's just bitter and jealous. Ẹ̀dá tó ka ìmí tó tún kọ. Ó ní, type my name on your status too now. You dey pretend cause you sha wan marry. You sha wan marry. The world knows I am bold. Love is real. Love does not need fake impression. Really? The same you that did a video telling us that you've known Kabiyesi is a brother to you before he became king. You've known him then. And when he became king, he's your royal father. Is that not a lie? Are you not giving a first impression, a fake impression? Auntie Laide, is that not a fake impression you are giving to the public? Are you not a liar? Wọ́n máa wá fi irú wọ ṣe olórí. Wọ́n náà má jẹ́ ká rí ká kí àríru olórí báyẹn rí. Gbogbo yín wọ́n kọ̀ package irọ́ wá fún bàbá ni. You are not loved. You are being used. When was the last time he touched you? How would you know? Why would he tell you? Why would she tell you the last time he touched her? Olè, aṣẹ́wó, aṣẹ́wó, ex àfà, ex àfà. Ṣé àfà ò kì í ṣèyàn ni? Aunty Laide, are you not? Me, I know your ex, so Aunty Laide. If you vex me, I will. Me, I know this Laide that is talking. Me, I know her ex. Gangan, gangan. Ex Laide. Because you are saying Mariam is one afa's ex. Everybody is an ex of someone. Kabiyesi that you want to die on top is somebody's ex. So obviously, Mariam is not, Olori Mariam is not a virgin. So definitely she will have an ex. You, Laide, you are somebody's ex. I know your ex. I know your ex. So somebody is going to be, so this Kabiyesi is somebody's ex as well. Nínú gbogbo obìnrin tí Kábíyèsí ti fẹ́ nígbà tó ti wà lórí oyè yìí, kò sí èyí tó jẹ́ virgin nínú wọn. Gbogbo wọn ló ní ex. Since Kábíyèsí ascended that throne, all the women that he has married, both the one in the palace or both the one that has go, they are somebody's ex. None is a virgin. So what are you saying? So saying that Mariam is an one Afa is her ex is not a big deal. Everybody knows that she will have an ex before she proud to she meeting Baba and marrying Baba. Everybody is somebody's ex. I have a ex. You are listening to me, you have a ex. Gbogbo wa la ní ex. So ìyẹn ò kí ń ṣe èébú Láìdé, ìwọ gan ní ex, mo mọ ex ìwọ. I know your ex. Ó wá ní olè, aṣẹ́wó. Ẹ jẹ́ ká bi Mary àǹtí Láìdé, kí ni Mariam jí lọ́wọ́ yín tẹ̀ ń pè lólè? Ṣé lórí ọ̀rọ̀ okó yìí náà ṣá? Ẹ̀yin abiyamọ àgbáyé, bá wa bí àǹtí Láìdé pé kí ni olórí Mariam jí lọ́wọ́ ẹ̀ tó ní olè, tó ń pè lólè o, tó ń pè lólè. Ẹ jọ̀ọ́, ẹ bá wa béèrè o. Kí ló jí? Ṣójókòó ẹ̀ ni? A máa ríre o. Ló wá tí wá ní, I wish I can say something, but kò possible. You have said enough. Continue to say it. It is obviously you do not respect the person you even call your royal father, or you do not respect the person you called your elder brother. You do not even respect the relationship you claim to have had with this person before he became an Ooni. It shows that he won't help you offset the bills. Oh, that is, Kabiyesi will not help Olori Mariam to offset debts. He won't help you to offset debts. So gbogbo ẹ̀yin tẹ́ pariwo pé Baba marry Mariam because of her money. He's the one that is doing this. She's the one that is doing that. Ṣé ẹ ti gbọ́ pé kò sí kò ₦1 kò sí lọ́wọ́ ẹ̀ o? Ṣé ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn o? Ló bá ní wípé the same you said in that voice note, if you remember that she said Mariam is boasting that she is the one that sponsored the said wedding, that Baba said it is only ẹran that he will drop. The same person you are telling us now that Kabiyesi will not help her to offset bills. Ṣé máa gbọ́ pé she just kept contradicting. This is just an handwriting of A bitter, jealous ex. Ó ní, kill yourself 'cause you want to impress man with many wives. Let her kill herself to impress him now. Because you too, you do and do and do and do and do and do. You do, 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 do to impress, to incite, to seduce, to do gbogbo ẹ̀. He did not look at your place, Laide. He did not. He did not even reason you enough to make you a queen. And that is why you want to die. Ẹ máa gbọ́ lọ, ó wá ní, snake bite him o, 'cause I told him you will bite him. You bite him. I don't have business with the other women 'cause they never said anything about me. But you, wàá máa jẹ gbà lọ ni. Hey, lábàtàn. Láìdé náà máa ná olórí wa lẹ́gbàá lọ ni ẹ mà wá rògo báyìí o. Láìdé, kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ló lórí ṣe fún ẹ, kí ló gbà lọ́wọ́ ẹ? Kí ló dé, ṣé lórí Adéyẹyè yìí náà àbí ṣó ní nǹkan ìmí tó wà láàrin yín ni? Kò gbọ́dọ̀ jẹ́ nítorí Adéyẹyè yìí o. Because you cannot be saying you want to be beating her continuously because of a man with plenty wives. If this man means nothing, absolutely nothing to you, if his throne or his palace or his wives or his lifestyle, if you are not jealous, why do you need to go and be beating Mariam continually because of a man with plenty wives? Why would you invest your time to do that? Na me get am. Ẹ máa gbọ́, ó ní, na me get am. Let your support tell you our story. What story? Who do you get? You get the same man you telling her to buy Viagra for you, say na you get am. The same man you abuse that he has many wives. Ṣé rí pé this woman speaking should not be taken serious. She continue, she come and say, I don't have business with the rest of the harem, that is the rest of the Oloris. But you see this Igbira, she tried for my matter, no be small. What did she do you? Aunty Laide, tell us. Ẹ pè mí kẹ́ ẹ rojọ́ fẹ́mi. Kí ni nǹkan tó ṣe gangan gangan? This matter is not between, it's not because of our king. It's something else entirely. Tell us that thing. You are from Ibadan. She's from Igbira. Ibo lẹ ti pàdé. Continue. She said, person wey I no know, wey dey lie on top my head, wàá fẹ́ la, aláìlójútì, aláìnítìjú. You begged your then boyfriend to introduce you to someone you said you admire. He took you there out of free mind, not knowing you had a motive. Next thing, you started sleeping with him. Then started feeding him lies about me. Let us analyze that place critically. Ẹ jẹ́ n kọ́kọ́ mú mi ná. Amẹ̀bọ yìí náà ni. Láìdé. She claimed Olori Mariam asked her ex, her then boyfriend, to introduce her to someone. That someone in bracket is supposed to be the king, because that is who she wants to die on top. She now said that she begged that one that Olori Mariam has been admiring Baba from afar. So she now begged her boyfriend, and she's trying to tell us pé her boyfriend is somebody that Baba knows. Because for her to say the boyfriend is the one that went to introduce Mariam, which I don't even think there's a case in there. Because Sister Laide did not tell us who introduced her to Kábíyèsí. Èèyàn ibì kan ṣàníyàn máa gbà mọ́ dé ibì, èèyàn ló máa introduce èèyàn kan síyàn kan. Àbí wọ́n drive ní títì wọ́n pàdé ẹ̀. Anyway, back to this, mi fẹ́ digress. Ó wá ní that boyfriend now introduce her, ìyẹn Mariam o, to the person that Mariam admire from afar. Then that one take am there with a free mind, not knowing that pé the Mariam o had a motive. Ń gbọ́ Aunty Mariam, Olori Mariam, that when the Olori Mariam now went there, met the person, she started sleeping with the person, saying it as if the person is a doll baby, like they call me. Are you saying Kabiyesi You mean somebody, look at the way you are even talking down on Kábíyèsí personality. Àǹtí Láìdé, ẹ nídìí kí wọ́n gbá yín lórí o. Mo sorry láti sọ, mi ò tún sorry láti sọ. You have no respect for orí adé rárá rárá rárá. O lè pera ẹ lọ́mọ ọmọ Yorùbá. You are contesting. You are in politics. Look at how you are rubbishing your career that you laboured for, all because of a man. Ìjọ́ wo làwọn obìnrin fẹ́ gbọ́n lórí ọ̀rọ̀ ọkùnrin ṣá? Ìjọ́ wo la fẹ́ gbọ́n lórí ọ̀rọ̀ ọkùnrin? This is not a fault of the men. Àwọn obìnrin fúnra wa gbogbo la ní problem, kò ń ṣe ọkùnrin. Àwa gangan la ní ìṣòro, kò ń ṣe ọkùnrin rárá rárá. Low self-esteem ń ba majority àwọn obìnrin láàmú. And your decision has nothing to do with the other person, because none of you were blindfolded. None were blindfolded. And there is nowhere that this said man had a signed agreement pé ìwọ nìkan mo máa fẹ́. You were not blindfolded to the place. You know about is an open book. His palace is an open book. The history of that throne is an open book. Same with all the occupants, I mean occupants of that place is an open book. So you will not tell us that you were thinking kini come, then you get there, you that. No, we will not take that. That is you wanting to bite the finger that feeds you. That's it. Ó wá ń sọ ní sọ wípé so ìwọ́n introduce èèyàn sí bàbá, next bàbá bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ nìyẹn sùn. Can you imagine? Ó dẹ̀ ní royal father ẹlẹ́ni náà. You are trying to label your royal father that he has no self abstinence, àbí pé bóyá he is just that cheap that can be getting anytime àbí anyhow. You think a man is cheap when the women are flocking all over him? It is the women that are cheap. Ẹ máa gbọ́ o. Feeding him lies about me. Why would she be feeding Kábíyèsí lies about you if you claim she does not know, you people don't know each other? So nínú gbogbo obìnrin tó surround baba, it is you that she's feeding lies about. You, the same you that she does not know that you do not know. How did you know about her? Ṣé pàdé níbẹ̀ rí ni? Because Mariam has never come to stay in the palace prior to she getting married to Baba. She hasn't. Ipò wa ó step palace yẹn, it is after the ex olórí left. Ṣé mo mọ ìyá ẹ rí ni? If I had known when you knew about me, you wouldn't be there today. 'Cause I found out late. What would you have done? Your juju no don enter am then. Fiam, you run am, you marry. Ikú pa ẹ́, ex-wife àáfà. Ògùn ní gbogbo yín máa fi para yín. Àwọn wo ló fẹ́ fògùn para wọn? Ìwọ gan ológun gan ni ìwọ gan tí ẹ ò jẹ́ ni. Tó bá ń claim pé Mariam fògùn fẹ́ kábíyèsí ni. Can you imagine? It means that you too, you are doing that juju, you are doing that juju, that juju, your own did not work. That's what it means. For you to know that another woman, for you, if a woman is abusing another woman that she used juju to marry a man, it means that she too, she has been doing that juju to marry that man, own did not work. Tó bá believe ní nǹkan tó bá ti rò, á jẹ́ pé ìwọ gan, owó gan ṣe tí ẹ ò jẹ́ ni. Ipe tí Mariam jẹ́ yẹn, Ọlọ́run fọwọ́ sí ni. Torí kò lè dá a ṣe. She now said, oil executive for where? Most of you are illiterate. Ah, ló bá tán, ó tún bú yín o. Àǹtí Láìdé Lánrè Badmus bú gbogbo yín o. Ó ní illiterate ni yín. Ó ní illiterate ní gbogbo yín excluding me. Ló bá ní, go and check the website of the company she works. Check the list of directors and stakeholders. Her name no dey there, let alone picture. Which money is she giving him? Question mark. Ṣé ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? For those of you people that are saying she's giving Kábíyèsí money, àbí Kábíyèsí marry her because of her money, ìgbà kan àwo kan, how much is Mariam Anako? How much is her worth? For you to be saying a whole Ọọ̀nirìṣà married her for èló ni? Òun Is Mariam Anako, Mrs. Folorunsho Alakija, the richest woman? Out of 1 to 20, out of 1 to 20 rich, influential, rich families in Southwest, Anako's family are not. So which money? For those, I've never spoken about it since nonsense rumors, Baba married her because of her money, ìgbà kan àwo kan, mo kàn máa ń rẹ́rìn. If I see it, I will just be laughing. I hear people, I will just be laughing. How much is Mariam's worth? How much is her worth for you to say Kábíyèsí? I don't want to say how much is Mariam's family's worth, because Mariam is not in charge of her family's wealth. She's not in charge of her family's wealth. But she, as an individual, how much is her wealth? How much is she worth compared to the Oonirisha? Ah. Ṣé ń joke, ṣé ń ṣeré ni? Ẹ̀yin tẹ́ ń sọ yẹn, ṣé ń ṣeré ni? Èló ni Mariam, èló ló worth? For you to be saying pé odidi Ọ̀nìrìṣà fẹ́ nítorí owó, èló ni gbogbo, èló ló worth? Ah. Ṣé kábíyèsí jẹ́ tálíkà? Àbí elébi ni kábíyèsí ni? Before kábíyèsí became a king, you think he's just one riffraff or what? I'm asking. His elder brother is a billionaire. So what are you saying? Ẹ máa sọ bẹ́ẹ̀ ni wípé Ọ̀nìrìṣà yẹn bẹ́ẹ̀ náà lélẹ́ náà lọ, ó lanu gbàgà, ó ní Mariam ló kọ́ supermarket fún Ọ̀nìrìṣà. Imagine. Tó bá kọ́, tí Mariam bá kọ́ supermarket fúnra ẹ̀, tó bá forúkọ ọkọ ẹ̀ sí i. And so what? Báyìí lẹ ṣe ń ṣe ń léwa ìwọ bòmíì. Bèlèǹtà sí òun kọ́ supermarket tí ẹni ẹlẹ́ni tí ń kọ́ before kó tó fẹ́ Mariam. Tí Mariam bá fi owó fẹ́ Ọ̀nìrìṣà, èló ni gbogbo, èló ni Mariam ní tó fẹ́ fi fẹ́ Ọ̀nìrìṣà? Èló ló ní tó fẹ́ fi fẹ́ Ọ̀nìrìṣà? Tó bá fowó fẹ́, ìwọ náà lọ fowó fọkùnrin. If it is that easy to use money to marry a man, go and do it now. Go and run it. If it was that easy, go and do it. If it is easy to use juju to marry a man, go and run it now. Go and do your own juju and marry the man too. If it is kayamata, you too go and kayamata is everywhere. Mẹ́ta ₦5 ni. Go and run it. Ó ní, which money is she giving him? She has nothing. She is just a billionaire effing personal assistant, secretary kind of. Ó ní secretary lásán ni Mariam, kò ní ₦1 o. Gbogbo èyí tẹ̀ sọ wípé oil and gas executive kìnnìkan kìnnìkan, ó ní secretary lásán lásán ni, secretary billionaire kan ni. Kò ń ṣe pé ó lówó, kò ní nothing débi kó fẹ́ máa fún Ọ̀nìrìṣà lówó kankan. Personal assistant òun ni the same woman ló sọ fún wa wípé Mariam fi ó kọ́ supermarket o. The same ẹni tó sọ pé personal assistant kó pò kò ní ₦1 o. Kẹ́ máa gbọ́ o. She's just contradicting her. She's just going back and forth. She just kept contradicting herself. Whatever issue she has with Mariam, she has not said. Her issue with Mariam has nothing to do with Mariam's husband. But it is she that had an issue. Ó wá ní, cut me some slacks, jọ̀ọ́. I am learned. That is, the majority of you people are illiterate. You guys are not learned. Òun nìkan ló learned. Never writing anything again. I am satisfied. I have passed my message. Can somebody tell us what message this Auntie Laide has passed? Because to me, I've not gotten any message so far telling us that Mariam is an ex of someone. Maybe her ex is an Alfa. Èèyàn la Alfa. Mariam is a Muslim. And we all have exes. There is no wonder Baba has married since has become king o.
That is a virgin, that does not have an ex. All of them, Wuraola have an ex. Olori Mariam have an ex. Kò sí anybody tó jẹ́ virgin. Mariam ní ex. Ashley ní ex. Tóbi ní ex. Ọpẹ́olúwa ní ex. Rónkẹ́ Adémúlíyì ní, everybody ló ní ex. So every Kábíyèsí himself gan fúnra wọn, he himself is somebody's ex. On before he became a king, he is somebody's ex. So saying that his wife is an afar ex is, yeah, that is not an abuse. It is common sense that definitely she will have an ex. She will have an ex now. So it's a common thing to say. And for those of you people saying that the wife that is marrying a second-hand woman, I am laughing in my mouth. I am seriously gagging. Like, whenever I see that, I like, it's so cringy. Like, so ẹni tó ti bímọ rí yẹn or matured woman yẹn do not deserve to be married. Do you know the circumstances that surrounds them having a child? So ẹni tó bá ti bímọ rí ìyẹn ò deserve láti fẹ́ or what? And for those of you people that are asking questions that why did Baba marry Mariam over all the women that he has known even before Mariam? The reason is very simple. Besides, nǹkan tó tún dùn Láìdé ni wípé Láìdé believe pé òun ti mọ bàbá lọ́jọ́ tó ti pẹ́ before Mariam tó kàn tiẹ̀ wá níjọ̀wọ́ sí jọ̀wọ́ tí wọ́n dẹ̀ ti sáré marry Mariam. And it's a lie. Baba was not dating Mariam prior to the ex-Olori. Whoever is telling you that is a lie. Yes, they know each other. But pé something gbé nǹkan sínú nǹkan. Ọlọ́run kọ sábàbí pé ó máa jẹ́ Mariam ni. And he must have seen a lot of qualities in her. The fact that she's a polygamy is one thing to consider. Thank God that Baba did not. We cannot have this kind of lady in our palace. Oh. LLB. I'm going to call her a bit bitter, bitter S. Bitter, bitter, bitter leaf X, gone. Like I'm saying. Mi ò tí kà á tán o. There's another write up o. She said, let me read this one. She said, come and collect key. Even with your juju, he no give you key to banana flat. I guess he did not tell you he used that property to beg me. Can you imagine? Is it not this same man that they all claim that he has no money? That he has no house anywhere? Ìyẹn àwọn blogger ex ni o. So Laide is telling us that Kábíyèsí used his property in Banana Island in Lagos yo, to beg her. Wípé bóyá Láìdé ò dẹ̀ jẹ́ ń fi ẹ́ jẹ olórí. Nígbà tí ex ti break up pẹ̀lú mi, ó yá now, ó yá gbà, ó ò dẹ̀ fẹ́ mi, ó ò dẹ̀ ṣe tèmi, ìgbà kan, àwo kan. But àǹtí Láìdé ó ń ṣe ṣàkàrà. No, èmi ò lè fẹ́ polygamist o. Lover girl ni mí. Kí bẹ́ẹ̀ fi ṣe? No, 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 no. I can't. I'm this. I'm too fine. My bum bum is too big. Ẹ rí bí mo ṣe set ni. Ẹ rí bọ́yàn mi ṣe dúró ni. Ẹ rí bí ìdí mi ṣe pọ̀ sẹ́yìn ni. Ẹ mọ iye àwọn ọkùnrin tó fẹ́ fẹ́ mi. Ẹ mọ iye àwọn governor tí mò ń dó ni. Ẹ mọ iye àwọn senator tó fẹ́ dó mi ni. Rárá o. Igbá kan, àwo kan. Ìyẹn àǹtí Láìdé nìyẹn o. So when he used that to beg you, to entice you, to ṣègbà, to ṣàgbọ̀n, you did not accept. Now somebody that is ready to do now accept. Aunty Laide, you are crying up and down. You say you do not want to do. Èèyàn tó dẹ̀ ready láti do the do, tí wá do the do, ó wá ń sunkún. And they say that we should not call you bitter. You are bitter ex, Aunty Laide. You are bitter ex.
Ó wá ní pé I intentionally mentioned it to the people that will tell you BF, ìyẹn B word, just for you to know we have a natural bond and we did not start now. Which natural bond, Aunty Laide? Which yeye natural bond are you holding up to? Which bond? He used Banana Island property to beg you, yet you say you have a natural bond. Yet you are doing shakara. Yet you are shegba, you are shagbon. Ẹ máa gbọ́ lọ, ló bá ní we have a natural bond, we did not start now. Hey, this is a jealous ex. Ẹ gbà wá o, ẹ gbà wá, ẹ gbà kábíyèsí lọ́wọ́ àwọn obìnrin yìí ó. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ ṣàánú Adéyẹyè, ẹ ṣàánú ẹ̀ tí ẹ̀rọ kúnlẹ̀ àbí amọ́ ẹ̀rọ tí òkú ọ̀run mọ́ wọn lára. Kí ló dé? Ẹ̀yin obìnrin, kẹ́ ẹ gbèdì yín, kẹ́ ẹ kó síwájú bó ṣe ń ṣe yín, ẹ ṣàfẹ́ kú síbẹ̀. Kò dá, kò dá, kò dá. Kán ra Viagra fún, kán ṣe gbá, kán ṣàgbọ̀n, owó náà fi fẹ́, jùjú náà fi fẹ́. Yet you want to die there. Yet all of you are packing into the palace every blessed day. Yet the man is not good. I don't have patience for the lifestyle you all desperados settled for. You see, you do not have patience for that, for polygamy lifestyle. Then why are you ranting? Why are you ranting over people that have patience for that lifestyle? This is a case of one man's food is another man's poison. You are not ready. You do not want. You don't have patience for that lifestyle. Then the person that have patience, the person that wants it, you call that person desperado. You are ranting about over that person. And you are not jealous. And you are not a bitter ex. For settled for. Not that your juju strong go reach o. Ṣẹ́gbọ́n o. Ó tún ní kò kí ń ṣe jùjú mọ́ báyìí o. Ó ní òun ò kàn ní sùúrù, òun ò lẹ́mi sùúrù fún ipò yẹn. Ipò ọkọ kan ìyàwó púpọ̀ tí a mọ gbogbo àwọn ọba aládé wa sí. Òun ò ní sùúrù fún nǹkan bẹ́ẹ̀ yẹn. Ipe kò kí ń ṣe wípé bóyá oògùn Mariam ló ṣiṣẹ́ o. Ṣé tuntun bọ́ bẹ́ẹ̀ yẹn? So ó tún sọ fún wa pé kò kí ń ṣe oògùn, kò ń ṣe jùjú ní Mariam fúnfẹ́ Ọọ̀ni rìṣà o. Òun lòun ò ṣe kí ni o. Kò dẹ́ ń ṣe nítorí pé bóyá Mariam lọ bàá jẹ́ àbó sọ̀rọ̀ ẹ̀ àbí gbá kan o. Òun lòun ò kàn ní sùúrù fún ipò yẹn o. Your mama, you will cry, eh? Your mama sef go run out of juju. Why does she need to do juju again? You do not want that post now. You are not part of the people that are interested in the post. So why would she be doing juju again in the first place? Only the people you bribe to enter sef can't dare me. Ṣé Láìdé wá kéré ni? Wàláì Láìdé ò kéré nínú ayé. Nínú inside life torí àwọn ò mọ̀ ẹ́ rí. Inside life yìí o, Láìdé ó kéré nínú ayé púpọ̀ púpọ̀. Ó bíntín abẹ́rẹ́ gan ni ẹ́ nínú ayé. Irú Láìdé làwọn set àfẹ̀mí àfẹ̀mí, nobody but me. If not me, nobody else. If not me, nobody. Ah, Láìdé, irú ẹ̀kọ́ ló wà láyé. Irú Ọlọ́run nìkan ni kò sí. Ìwọ báwo? If you claim you be some, ibi títí ẹ parí sí ni tẹlòmíì ti bẹ̀rẹ̀. Tó bá jẹ́ beauty ló ń tà or beauty ló gbójúlé, ibi tí beauty ẹ parí sí ni beauty tàwọn ẹlòmíì. Ọkùnrin mi kò tún like beauty tó tún tán. Ọkùnrin mi ò kí ń wo pé ah, obìnrin yìí fine, obìnrin tó bá fine mi. Ọkùnrin mi ò wà interested nínú fine tó jẹ́ pé ìwà. Ọkùnrin mi dẹ̀kẹ̀rẹ̀ sùúrù, bóyá o fine o, bóyá o fine o, bóyá o nídìí o, bóyá o nídìí o, bóyá o pupa o, bóyá o dúdú o, ọkùnrin mi ò mind. Tó jẹ́ pé tó bá ti jẹ́ èèyàn tó ní sùúrù, òun ló máa go for. Sister Láìdé, so ẹ lọ jókòó síbì kan pẹ̀lú bẹ́ẹ̀ ṣe fine, bẹ́ẹ̀ ṣe nídìí, bẹ́ẹ̀ ṣe figure, if it's figure eight tó síngbọnlẹ̀ tẹ́ bá rí, just like she has the same stature with ọmọ bọ̀tí. She has the same stature with that. So pẹ̀lú gbogbo ẹ̀ náà, Laide, ó yẹ kí gbogbo àwọn ọkùnrin, ó yẹ kán ti gbé yín sílé náà. Tó bá jẹ́ pé nǹkan tọkùnrin ń wò nìyẹn, ó yẹ kọkùnrin kan ti gbé yín sílé. Kò tí ẹ yẹ kẹ́ ẹ̀ tí ẹ̀ pàdé Ọ̀nìrìṣà rárá rárá. Ó yẹ kán ti sweep yín off your, ó yẹ kán ti put a ring on it tipẹ́tipẹ́. Tí e don tey. Ó yẹ kán ti put a ring on it. E don tey. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ máa feel pé bóyá fine, bóyá ìdí àbọ̀yàn lọkùnrin kan fẹ́ máa wò kiri, ó yẹ kán ti gbé yín sílé tipẹ́tipẹ́. Àwọn tí ò fine ẹ̀ ẹ̀ báwọn bí àwọn ugly girls ṣe ń marry ní these days ni. It's a lesson to women that rely on beauty, that believe they are beautiful, that they are full of themselves, that if not me, nobody else. It is a message to those women. Go and look at the set of women that are getting married these days. Go and look at them. They are the ones that you classify as not being beautiful. They are the ones you classify that they don't have this bum bum or onion. Go and look at them. It is a message to women that rely on, ah, I'm the most beautiful. Èmi mo fine jù. Ah, if not me, I'm the one that is full of wisdom. If not me, nobody else. If not me, nobody else. If not me, nobody else. You are this and that. If you are relying on that, ó máa pẹ́ nílé màmá àti ìyá ẹ̀ lọ́jọ́ tó ti pẹ́. Wọ́n bá mistakenly gbé ẹ sílé gan, ó tún máa mistakenly jáde padà sílé ìyá àti bàbá ẹ̀ ni. Tẹ́ bá mọ̀. Obìnrin tó bá ti ń rely on beauty, nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn. Àti àwọn obìnrin tó bá ti ń rely on, tó bá ti ń wà, tó bá ti ń gbé, tó bá ti ń, with the mindset, and women that are, if you have this mindset that you own a man, that is, èmi mo ní, you own him, especially tó bá jẹ́ pé bóyá ọkùnrin tó jẹ́ pé bóyá ó ti ní ìjákulẹ̀, ó wá dé, ó wá fẹ́ ọ̀, kó jẹ́ pé ọkùnrin tó jẹ́ pé bóyá obìnrin ló ń bí, ìwọ ni ìwọ ló wá kọ́kọ́ bí ọkùnrin fún, so kó wá bìrì pé nítorí pé ó ti bí ọkùnrin fún yẹn, ìwọ ló ní, you own him. Especially such men that were made before you marry o. Ó wá fi pé bóyá ó ti bímọ àbí kò rọ́mọ bí àbí kò tí àbí àgàngán ni ìwọ ló là lágàn, pé bóyá ìwọ ló la ọkùnrin yẹn lágàn. So ó wá live with that mindset that you own him because pé ìwọ ló là lágàn, ìwọ ló ní, I own him. If you are living with that mindset, such marriage, a marriage that, a home that want peace, that want peace and happiness, such mindset cannot work there. Kò lè work. Obìnrin tó bá ti ń live pẹ̀lú mindset yẹn pẹ̀lú ọkùnrin, marriage yẹn ò lè work. Obìnrin yẹn ló máa, ìwọ ló máa, obìnrin yẹn ló máa fọwọ́ ara ẹ̀ ló máa fi da irú ara ẹ̀ síta. Tó bá ti ń gbé ìgbésí ayé, tó bá ti ń gbé pẹ̀lú ọkùnrin pẹ̀lú mindset pé ìwọ ló ní ọkùnrin yẹn, I own him, I own him, bóyá ìwọ ló, bóyá through ẹ ni ó fi make ẹ, bóyá through ìwọ obìnrin yẹn lọkùnrin yẹn fi make ẹ, ọ̀ kó jẹ́ wípé bóyá ọkùnrin yẹn kò tí ì rọmọ bí kó tó fẹ́ ẹ, ọ̀ bóyá ó ti ń bímọ kò ìbọ́kùnrin, ọ̀ bóyá obìnrin ló ń bíjọ, bóyá ọkùnrin ló ń bíjọ kò tí ì bóbìnrin, ìwọ ló kọ́kọ́ bí obìnrin fún un. Ó wá feel wípé you own, ìwọ ló ní, you own him. If you are living with that mindset with a man, such marriage cannot work. Ìwọ ló máa fọwọ́ ara ẹ ló máa fi dẹrù ara ẹ síta. Tó bá ti ń live pẹ̀lú mindset yẹn, kó jẹ́ pé àwọn tó ti yẹ kó máa tó máa gbà ẹ́ nímọ̀ràn náà, àwọn yẹn náà wọ́n ń follow ẹ ní, wọ́n ń follow footstep ẹ pẹ̀lú mindset yẹn, it cannot work. Such happened to the case of Bimbo and IVD that just happened of recent. The family believe Bimbo made IVD. Bimbo too believe she made him, so she own him. She own everything IVD have. Èmi mo, I own him, I made him, I ṣe gbá, I'm the one that carry ẹbọ for him. I'm the one that carry sacrifice on him. Without me, he will not make it. Without, even people that are supposed to be advising the late Bimbo, they are also with that mindset with her. Such home, peace cannot be in such home. Irú ilé bẹ́ẹ̀ yẹn kò lè tòrò. Kò sí bó ṣe fẹ́ ṣe é. Obìnrin yẹn fúnra rẹ̀ ló máa fọwọ́ ara ẹ̀ da ibẹ̀ yẹn rú. Tó bá ti ń gbé gbèsè, tó bá ti ń gbé life bẹ́ẹ̀ yẹn pẹ̀lú ọkùnrin, it cannot work. It cannot. Not to talk of a king for that matter. You do not own, oh, kò sí nǹkan tó ń jẹ́ pé I own him. Normal husband and wife matter is different from a king and wife. Kò kí ń ṣe ọkọ ọwọ́ ni, ọkọ gbogbo ìlú ni. Kò ń ṣọkọ ẹ.
It's not your husband alone. It's the husband of everybody. It's not your father. It's the father of everybody. Ẹ̀yin tẹ́ ẹ jọ ń pín bàbá, tẹ́ ẹ jọ ń pín ọba, ẹ pọ̀ gan. Know this and no peace. Know this and have peace. Bó ṣe know this and have peace. Bó tó bá ti ń believe pé ìwọ ló ní, "I own him, I own him," ó wá fẹ́ mórí ẹ̀ sábẹ́ àbó fẹ́ máa ṣe gùlàgùlà, kò lè work. You will scatter your home yourself. Obìnrin tí ò bá ní, tí ò bá gbọ́n, tí ò bá ní ọgbọ́n inú, obìnrin èmi kan ìtàlẹ̀ tí máa rí ẹ máa fipò gbọ́n nínú ilé, kò ní ọgbọ́n inú, ọgbọ́n táwa, ọgbọ́n inú wà. Obìnrin tí ò bá ti lọ́gbọ́n inú, irú ilé bẹ́ẹ̀ yẹn ò lè tòrò. Funniest thing, most of 99% of the time, it is such women that use their hand to scatter such home, because it will not work. No matter what, it will not work. Bó jẹ́ ìwọ ló gan ló ń, bó jẹ́ ìwọ obìnrin yẹn gan ló ń fìdí ọkùnrin yẹn, bó jẹ́ ìwọ obìnrin yẹn ló ń bọ́ ọkùnrin yẹn, kò lè work. Kò sí bọ́kùnrin ò bá ṣe rẹra ẹ̀ lẹ̀ fún ẹ tó, kò lè work. Marriage bẹ́ẹ̀ yẹn ò lè work. Kò lè sí peace nínú ilé bẹ́ẹ̀, ẹ má máa jà ní. There would not be peace in such home. Any woman that believes that she own a man, there will not be peace in such home. That's how it is. Mi ò sọ marriage ìlú òyìnbó o. Mi ò sọ marriage ìlú òyìnbó. So this Aunty Laide is just a bitter ex. It's just, and what Olori Mariam has done to her, she has not said it. She hasn't. She has not said it. Kí gbogbo yín kẹ́ kóra yín síwájú. Ẹ má pa kábíyèsí fún wa. Ẹ má dent image throne yẹn. If this lady claim to respect that throne, she will not do this nonsense that she's doing. She feels she wants to rubbish Mariam, or she's trying to pull Mariam down. You are pulling yourself down. You are only pulling yourself down. You are only disgracing yourself. You are showing the whole world the kind of person you are. That's what you are showing yourself. Ìwọ tó ti ń wọ, òun claim pé o ò ní interest nínú post yẹn. Ìwọ tó ti ń wọ white, she has been dressing, wearing white up and down. Bàbá kọ ẹnu sí yẹn, ẹ tí ní wọn tí ní gun orí yín, ẹ ti máa wọ, ẹ ti máa kó sáṣọ white ká. Kábíyèsí is not the one telling them to be wearing white o. Àwọn ni wọ́n ń ṣe bí, and such women tó desperate, bàbá kan máa ń wò wọ́n ni. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ ń wọ white kiri, òun kọ́ ló ní kẹ́ máa wọ white. Ó claim pé father ẹ lèèyàn, ó claim pé brother ẹ ni. My brother, my sister. Ọ̀rọ̀ ex Tonto Dikeh Churchill àti Rosie ìyàwó rẹ̀ lọ́jọ́ kìíní, you know say they say that they are brothers and sisters, not knowing that they are actually wọ́n ń jinra wọn. You claim it's your brother, but meanwhile you are jin from sorry, according to her. You are wearing white up and down. You claim the position. You sef, you want to die. You sef, you want to enter that position. You claim the people that are entering it, the polygamous position, that they are desperado. You sef, you are desperado ní gan ni wọ́. Ìwọ gan ló desperado jù, because you are already dressing up and down, like wearing white up and down. You are seeing yourself as the Olori. You are already seeing yourself as the Olori. You are already carrying yourself up and down like an Olori. Meanwhile, Baba does not want you. He doesn't even talk to you or no. He's not even interested. He does not see you beyond what you are. You are already thinking of the future with him. You're already seeing yourself to be something more than what it is. You are now paying that somebody that you know which day has just come to overthrow it. It is grace. It is called grace. Nígbà míì, ọmọ nǹkan ọ̀rọ̀ Mariam is kí èèyàn rìn sásìkò at the right time. You walk into something, you just walk into a spot. Being at the right place at the right time is what I'm trying to say. That is Olori Ajibola's case. Being at the right place at the right time. That is it. Ọlọ́run pè pé òun ló ní. Ọlọ́run pè pé òun ló máa débẹ̀. If not, kò sí iye oògùn tí ò bá ṣe, kò sí iye owó tí ò bá ná. Tí Ọlọ́run bá ní wípé kò ní débẹ̀, kò ní débẹ̀. Tí Ọlọ́run bá ní pé kò ní jẹ́ òun, kò ní jẹ́ òun náà ni. That nǹkan tó mìnì nìyẹn. Tí ò bá ti ní jẹ́ òun, kò ní jẹ́ òun. Bàbá gan ṣẹ̀ṣẹ̀ wá ń dun gbogbo àwọn olóyè, gbogbo àwọn Ilé Ifẹ̀ nínú ni. Torí báyìí lọ́n ṣe ń ṣe. Ẹ fẹ́ gbogbo wọn. Ká ní bàbá ti ṣe, wọ́n ti fẹ́ gbogbo wọn, wọ́n ti ṣe gbogbo ilé láti ìpẹ̀rẹ̀ ni.
Gbogbo àwọn controversy tó surround the throne yẹn kò ní surround ẹ̀. Ṣùgbọ́n ó ní nǹkan tọ́lọ́run fẹ́ fi ṣe, ó bà ní kò tí ì bàjẹ́. Bàbá dẹ̀ sì máa fẹ́ ṣe another wedding tún wà lọ́la báyìí àbí ọ̀túnla. So kí bàbá fẹ́ gbogbo, marry all of them once, kábíyèsí. All this controversy, all this kẹnubẹlẹ, all this gossiping, all these things, it will end in 2 months or in 3 months. Àmọ́ wá nǹkan ìmíì sọ. Àmọ́ wá nǹkan ìmíì sọ. Tó bá yẹ pé wọ́n kàn fẹ́ shut ẹnu àwọn èèyàn up ni, wípé wọ́n jẹ́ ń ṣe marriage gan, wọ́n ń ṣe gbogbo kinní gan, kò necessary. Bàbá tá bá ti jáde, bá ti rí wọn lẹ́gbẹ̀ẹ́ yẹn àti àwọn ti di olórí rẹ̀, kò sí bàbá láàfin òun ṣe gbogbo ceremony eléyìí nà. Ó nítorí pé bàbá náà fẹ́ fi tìgbàlódé sí, wọ́n dẹ̀ fẹ́ fi dun àwọn ẹ̀yìn ayé. Wọ́n fẹ́ fi kó ẹ̀yìn ayé kúrò, ẹnu ẹ̀yìn ayé kúrò náà ní gbogbo ètò ń ṣe yìí. Torí gbà yẹn máa dé lọ́la, ah, he did not marry them, he did not do wedding for them, he did not ṣe gbá, he did not ṣàgbọ̀n, he did not ṣe kinní kan kinní kan. Is why he's doing all this. If he had done this from day one, all this ẹjọ́ wẹ́wẹ́, all this controversy will not happen. Or a queen will not just get up and go to social media to go and issue an electronic divorce, to go and be dragging, to go, all these things will not happen if you have done this from day one. But Baba thought he could challenge the institution. Kabiyesi is the type of man that is one man, one woman. That is who he was. That is who he was naturally. But the position he is, do not condone, it will not work. Kò lè work nínú palace yẹn. Wọ́n dẹ̀ sọ Baba try he could. But he kept on backlashing on him. He had no choice but to follow. Wọ́n sọ pé when you are in Rome, you do like the Roman. Not that when you are in Rome, you be doing like a Londoner. Baba wanted to do like a Londoner. He's the type of, I mean, his first wife, he was married to that woman for more than 10 years. So tó bá jẹ́ pé bóyá polygamy wà lára, wọ́n ti níyàwó bíi mẹ́rin márùn-ún kan tó gorí oyè náà. But no, he's the type of man that is one woman, one wife. That is what he believes in from his early days. That is the kind of person he is. So he thought he could challenge that institution, but he kept on backlashing on him. He kept on backlashing. Probably the woman he was doing that with, probably they got it over there. Like, we don't know what is going on. But wherever the case may be, that institution is bigger than him. If you go and listen to his speech on his Thanksgiving Day, you will understand. The institution is way bigger than him. And now he's also learning. Bàbá náà sọ pé orí ò lè rìn kó má mì. Bàbá ní titi wọn lọ́wọ́. He has his own shortcomings. He has his flaws as well. Only that his flaws cannot be emphasized on because he's a king. And we all know kings are sacred, are reversed. So, dídá wọn lẹ́bi or ká dwell on it too much tó bá ti dò wọn kò lè a máa fi ọ̀wọ̀ yẹn, ọ̀wọ̀ pé wọ́n jọba, a máa fi máa wọ̀ wọ́n. Wọ́n sọ pé ọba máa ń ṣe àṣegbé. Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tó bá ṣe àṣegbé ni. So ìyẹn máa fi ọ̀wọ̀ ipò tí wọ́n wà yẹn wọ̀ wọ́n ni. Kò ṣe pé bàbá ní titi wọn, kò ṣe pé bàbá kábíyèsí is not a saint. Kò ṣe pé bàbá jẹ́ saint, no, it's not. But orí adé àpèrè òun nìyẹn ń wò. So we cannot dwell too much on his own fault or on his own flaws. Because Fẹ̀kàntẹ́lẹ̀ is an open book. All the women that are going into him, or going into whatever friendship or relationship or marriage or, they are not blindfolded. They are not. There's no one that will say he did not know that a king is polygamous. And in Yoruba land for that matter. So they are not blindfolded. So wọn ò ní sọ fún mi wípé wọn ò ní mọ̀ pé ọba máa ní girlfriend, pastor ní girlfriend, olórí ẹlẹ́sìn ní girlfriend, ká má wàá sọ pé odidi ọba ló máa feel pé o jẹ́ ìyàwó ẹ̀, so ìwọ nìkan ló máa bá sùn. Ó ṣe fọ tó bá sàn yẹn fún ìwọ gan máa ìwọ tó bá bill tó bá ní mindset yẹn, o need pé kán lọ check orí ẹ̀ wò. You need to have your brain examined.
If you think that a king, a whole king, is supposed to be faithful to you, or you deserve a king will be faithful, kí ló ń jẹ́ bẹ́ẹ̀ in a palace? Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo pálapàla yìí, bóyá ọ̀làjú tí a gbà sódì òun gan ni kí a máa lanu pé ọba ń cheat. Kí ló ń jẹ́ cheat lórí ọba? Ọba máa là pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. A ṣe èyí tó ń lọ́ba. So gbogbo àwọn obìnrin tó ń lọ síbẹ̀, they are not blind. That's why me, I don't really want to blame Baba, because the women, we are one of the strongest humans or the strongest humans on earth. Àwa lọ́pọlọ wa calculate jù. We see beyond, we see far. So o ò lè sọ wípé o fẹ́ lọ fẹ́ ọba. Bó bá tiẹ̀ sọ fún ẹ pé má worry, ìwọ nìkan ni máa fẹ́, ipò believe ẹ̀ lásán gan, onídìí pé kán lọ check orí ẹ wò. Ipe ọkùnrin sọ fún ẹ pé kinní kan kinní kan, onídìí kan lọ wo ọpọlọ ẹ wò. So yóò ò ní débẹ̀ tán kó wọ́n máa sọ fún wa wípé ẹ is this and that. Nobody is gonna take you. Is what and what? Didn't you know that before? Kí ló wá débẹ̀ tẹ́lẹ̀? Were you forced? Did he force you? Is he the only man on earth? Tó ọ̀rọ̀kùnrin èmi ni ṣó force ẹni? So ò ní wo mi kó tó máa pariwo pé òtútù mú ẹ. No, ó mọ tẹ́lẹ̀. He has never been the type that his institution is open, is glaring for the whole world. It's not as if he lied to you that he was just a normal man, meanwhile he's a king. No. Ó ní sọ fún mi pé ọba máa sọ fún ẹ pé ẹ ipò tẹ̀ ń ṣe monogamy pẹ̀lú ìwọ nìkan ni ó wá fún ìpò kò wá ní sí obìnrin èmi kankan nínú life àfiwọ́ nìkan. Irú obìnrin yẹn ó wà èdè ń di irú obìnrin kò sóbìnrin ẹni tó bá sọ bẹ́ẹ̀, ó nídìí kí wọ́n nà òun ló yẹ, òun ló máa nà, kò ń ṣọba. So all these women, they know what they are doing. He didn't force them. They know what they are doing. They are not being forced. It is a one man food, another man. If you don't want it, another person wants it. If you think women that are going into such marriage are desperado, well, because you are married to just your husband, does not mean you should be calling another person woman, another woman that is getting married to a man with multiple wives is a desperado. Dúpẹ́ títí ẹ. Ibi tọ́lọ́run pè ní tiẹ̀ yẹn, dúpẹ́. But don't be thinking you have two head. Because your own is like that, you think another person's own should be like your own, or you want to be dictating how another person will run his or her own. Ọkọ ẹ fẹ́ wọ nìkan yẹn, ò ní dúpẹ́ títí ẹni. Dúpẹ́ tiẹ̀ now. I said yeye kudi this evening, I was laughing because she's not the first wife of her husband. And she, òun náà ti bímọ rí, ẹni tó bímọ fún, òun kọ́ ní kọ́kọ́ ló bímọ fẹ́ni náà as at the time tóun bímọ fún. So what are we saying? So if you say they are baby mamas, he's getting married to baby, and so are baby mamas not humans? Do they not deserve to be married? Is it only single people that deserve to be married? Ṣé single mother deserve to be married ni? So if you like, you pack single mothers and marry them off for you all. So it takes special kind of man to marry a single mother. Ọkùnrin mélòó náà ni ó fẹ́ fẹ́ single mother? Tó bá tí wọ́n bá jẹ́ single mother, tó bá rẹ́ni tó fẹ́, o máa dúpẹ́. If Yeye Kudi is abusing Baba that is marrying single mothers, was she not a single mother when her own husband married her? You see, was she? Majority àwọn obìnrin tó ń bú bàbá pé bàbá is marrying single mothers, they themselves, their husband, that they were single mothers when their husband married them. Go and check. If you marry single mothers, and so he has married single, tí ò ní ọmọ kankan, it didn't work, it didn't work, it did not work. So let him marry single mother. Let him marry the ones that has been with him for long, tán tán ti mọ wá ara wọn. It is just formality's sake. For all we care in Ife, we all know that there is wives already.
Apollo Del Foods, Apollo Del Foods, Apollo Del Foods presents a new innovation in food, packaging, and distribution. Our products are gari, ground rice, and honey. Ẹ ti máa ra gàrí tó ní yẹ̀pẹ̀, tó lókùúta, tó ní dọ̀tí, tí ò kí ń wú.
I'm telling you to try Opolodel Gari. It's clean. There is no stone. There is no dirt. There is no sand. And our ground rice, it comes out well. There are no insects. It tastes very well. Should we now talk about our honey? Our honey is pure. It's clean. It's unadulterated. It is straight from our farm. We package our gari and ground rice in 1 kg, 2 kg, 4 kg, and 25 kg. And our honey are packaged in 250 millimeters, 500 millimeters, and 1 liter. When it comes to events, we are ready to package it for you. We'll customize it according to what you want. You can use it as souvenirs at weddings, any parties you are having. We have branches in Nigeria, we have branches in London, we have branches in Dallas, USA. In fact, we have branches all over the world. You can order from us through our phone number 08161542270 or 08028498343. You can also order from us through our Instagram page at opol_odelfoods. You can also order from us through our email opolodelfoods@gmail.com. Also, if you are in Nigeria, you can pop in into one of the chain stores like ShopRite, Just Right, Greenhouse Bazaars. Our delivery is fast and prompt. Ṣebí wọ́n ní dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. You have tried the rest. Now, try the best.